Wá o. Gbogbo wa wá síbí lónìí. Gbogbo ọwọ́ wa tá a fọ́dún mẹ́ta. Àfi wọlé wá wọlé èṣù ọ̀tàrà. Àsọ̀kúta ló èṣù. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Àdẹ̀fẹ́ gbogbo òkúta lẹ́nu ọ̀rọ̀ ká tó wọlé. Ṣùgbọ́n ìwé wa ti gbà. Gbogbo yẹn sọ pé ayé mi ṣe wá o. Ayé, ayé, ayé. Màmá ṣe mí o. Ayé, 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 ayé. Màmá ṣe mí o. Ayé, ayé. Ayé ló ṣe láti láti kó lórí. Ayé ló ṣe kú tí kú fi pa lórí o. Ayé ló ṣàkàrà tó fi nà kẹ́kẹ́ lọ́rùn. Ayé ló ṣe Ráṣídì o tó fọwọ́ òsì júwe. Ayé, ayé, ayé. Màmá ṣe mí o. Ayé, ayé. When problem come, they run to Fasheyi. For inside room, dem dey Fadeyi. They enter shop, go do testimony. Dem go shout, Olúwa ló ṣe yìí. Yeah. If no be for Lord, don't give the glory to another Lord. Olúwa mi ló gbé mi débẹ̀ o.
Wọ̀ sọ́tì rẹ̀ wá ní ẹ pàtẹ́wọ́ bẹ́ẹ̀ lọ. In short, I'm so happy to be here today. Àwọn oníṣẹ̀ṣe àti gba ayé lọ. Inú mi dùn lọ́pọ̀lọpọ̀ wípé gbogbo irọ́ tí wọ́n wá pa fún wa nípa òrìṣà wa, iṣẹ́ wọn ti já. Iṣẹ́ wọn ti ṣe kí ni? Iṣẹ́ wọn ti já. So the next person to perform is Dere. A round of applause for Dere. As we welcome Dere on stage. Ẹ pàtẹ́wọ́. Okay, please, public, prepare yourself after Dere to perform, please. Àtẹ́wọ́, Mr. Dere, please.
Ẹ̀kọ́ ogun Àjàyè Ìlọrin. Gbogbo ẹ̀ là ń tẹ̀lé yìí. Ẹ̀kọ́ ogun Àjàyè. Ẹ kú ogun Àjàyè. Ẹ kú ogun Àjàyè. Ẹ kú ogun Àjàyè. Gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ là ń tẹ̀lé. Ayé gbogbo ẹ̀ ló. Ọ̀tẹ̀ sọ láti àgbọ̀. Ọlọ́run ṣe ó fẹ́ ó dá sí Ọlọ́run fẹ́ bá wà lójú. Ọ̀tẹ̀ mi rí sí. Àwọn tó rí ìdè. Èmi mo lọ síwájú yìí. Mo lọ sórí òkè. Ẹ bá mọ òkè. Ìbàdàn lọ́dọ̀ yìí. Ìkirè òjò lọ sọ́nà. Ẹ ò a máa ń yà. Ìdá kúrò lọ. Ṣẹ́yìn kan tó dùn mí lójú lórí sọ́ọ̀bù yóò tún ní pé ṣẹ́dá bàtà kàwé àti wàá bá wọn lọ́wọ́ sí i. Wọ́n bá jẹ́ tìwé lọ́fẹ́ sọ, wọ́n jẹ́ àjọ fọwọ́ bọ̀ nígbòwe tó bá kà, wọ́n jẹ́ àmà sọ. Ẹ̀yin lè gbà mí.
Gbogbo àtẹ̀yìn pàṣẹ gbogbo kìíní yẹn, èmi fọ́ afọ́jú yín tán pé kí ló ṣẹlẹ̀ tó lẹ́yìn lẹ́sọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa sẹ́yìn.
Èṣù yìí ṣe Sàtánì nítòótọ́.
Èyí tẹ̀lé lẹ́sìn àlùbáríkà wa ẹ̀dẹ̀ tí ọmọ Yorùbá là ní wá
Creativity yìí pọ̀, inspiration yìí pọ̀. Ah! Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó lọ fà o.